Ètò ìdánilẹ́kọ̀ọ́ tí a gbé kalẹ̀ yìí ni fún àwọn tí wọ́n ń kọ́ni bí a ṣe ń wakọ̀ ní ìpínlẹ̀ Ògùn láti lè ṣe àmójútó sí ojúṣe wọn kí ojúṣe wọn lè wà níbàámu pẹ̀lú ìlépa àjọ elétò ààbò lójú pópó tìjọba àpapọ̀ ìyẹn FRSC lójúnà àti dín ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kù lórílẹ̀‐èdè yìí. Igbákejì ọ̀gá àgbà pátá fún àjọ FRSC, Ọ̀gbẹ́ni Bisi Kazeem, tí ọ̀gá àgbà àjọ náà nípìnlẹ̀ Ògùn Anthony Uga ṣojú fún, ni ó tẹnumọ́ àwọn ìlépa tí àjọ náà ń retí lọ́wọ́ àwọn akọni àwọn tó ń kọ́ àwọn awakọ̀ ní ọkọ̀ wíwà yìí lójúnà àti pawọ́pọ̀ láti lè mú ẹ̀dínkù dé bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá láwọn ojúnà wa gbogbo. Nínú ètò ìdánilẹ́kọ̀ọ́ kan níbẹ̀ ni olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì láti ẹ̀ka ètò kọ́ṣẹ́ ìgbòkègbodò ọkọ̀ sílé ẹ̀kọ́ gbogbo ìṣe ti ìjọba àpapọ̀ tó wà nílùú Ìlaró ni ó ti rọ àjọ FRSC àti àwọn olùkọ́ni ní ọkọ̀ wíwà yìí láti wá ọ̀nà láti ṣe ìdásílẹ̀ ibùdó kan pàtàkì tí a ó ti máa kọ́ àwọn èèyàn ní wíwa ọkọ̀ àjàgbé-eléjò lórílẹ̀‐èdè yìí nínú ọ̀nà láti lè mú kí ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn awakọ̀ náà kó lè túbọ̀ dínkù lórílẹ̀‐èdè wa. Ìdánilẹ́kọ̀ọ́ náà ni ó sọ nípa ti àjọṣepọ̀ tó dánmọ́rán láti ọwọ́ àwọn alẹ́nulọ́rọ̀ gbogbo lẹ́ka ètò ìrìnnà ọkọ̀ láti lè mú kí àwọn ojúnà wa kó wà ní aláìléwu káàkiri ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.